Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ látinú ìtẹ́ ìgúnwà nínú àwọn ọ̀run wá tí a ti ẹnu bàbá wa Àpọ́sítélì Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ 17 oṣù kẹsàn-án ọdún 2022. Ọ̀rọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀rọ̀ sí àwọn òdupòdúje ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ó dára kí àwọn ọkùnrin wọ̀nyí gbọ́ ìtọ́ni ju kí wọ́n ṣe agídí lọ. Báyìí ni Olúwa wí, ó dára fún àwọn ọkùnrin mẹ́ta wọ̀nyí, Òbí, Abubakar àti Tinubu, kí wọ́n béèrè fún ìtọ́ni lọ́dọ̀ èmi Olúwa ju kí wọ́n lo agídí láti rin ìrìn àjò lọ. Èdè àìyedè yóò ṣẹlẹ̀ láàrin méjì nínú àwọn òdupòdúje wọ̀nyí. Báyìí ni Olúwa wí, tí àwọn ènìyàn wọ̀nyí, Òbí, Abubakar àti Tinubu, tí wọ́n bá kùnà láti wá ìtọ́ni, èdè àìyedè yóò ṣẹlẹ̀ láàrin méjì nínú wọn. Nígbà tí ìfẹ́ bá ti sọnù láàrin wọn, ẹnì kẹta nínú wọn òun ni ó gbégbá rókè. Nítorí ẹnì kẹta yìí ó jẹ́ ẹni tí ayé ń fẹ́ ju àwọn òdupòdúje méjì tó kù lọ. A ó sún ìdìbò síwájú. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí. Èmi Olúwa kò ní inú dídùn sí ìtàjẹ̀sílẹ̀ tàbí fífipá mú àwọn ènìyàn láti ṣe ohunkóhun àti bí a ti ń fi ẹ̀mí àwọn ènìyàn ṣòfò lọ́wọ́lọ́wọ́. Àwọn ọ̀rọ̀ wọ̀nyí ni yóò mú kí ìdìbò yìí kó má ṣe wáyè ní ọjọ́ tí a ti fi sí. Báyìí ni Olúwa wí, ọmọ ènìyàn, kò sí ìmọ́lẹ̀ kankan fún èyí tí í ṣe ìdìbò ọdún 2023. Àlàáfíà fún yín. Ẹ jọ̀wọ́ ẹ tún máa kàn sí wa lórí channel wa, Àpọ́sítélì Paul Òkìkí Jésù lórí YouTube.